Tó ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, mo kí yín ní lóko lọ́nà lẹ́yìn odi wípé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ mà káàsán o. Etí tẹ́ ẹ fi ń gbọ́ wa ò nídìí. Bákan náà, ojú tẹ́ ẹ sì fi ń rí wa náà kò ní fọ́ láṣẹ Èdùà. Ẹ ò wá ní róńgbé sọnù bí ò ṣe bí ẹ mọ̀. Gbogbo ọmọ Yorùbá tẹ́ bá ń gbọ́, ó ti di gìrìgìrì, ó ti di ìbẹ̀rù. Ẹ́ ọmọ Adéyẹmọ yọ lókèrè. Gbogbo wọn ṣe kí ni? Wọ́n ya ìbẹ̀rù dé bá àwọn ọ̀tá. Fáńfàní ìwọ tó bá mọ̀, ìbẹ̀rù ti dé bá àwọn ọ̀tá o. Nítorí wípé wọ́n ti ń forí gbára wọn. Jìnnìjìnnì ti wá dé, ìbẹ̀rù ti dé. Lẹ́yìn tí ọmọ Adéyẹmọ sọ̀rọ̀ tó sògúlù tí ọ̀rọ̀ síta, kíá ni El-Rufai pariwo. Kíá ni El-Rufai pariwo. Ó ní ṣé ẹ mọ̀ pé olè ń fẹ́ mólè lọ lórí tẹ́ ẹ fi ṣe olórí wa? Tó túmọ̀ sí pé ó ní bàbá Tinubu gangan lolórí agbésùnmọ̀mí o. El-Rufai ti pe bàbá Tinubu o. Ó ní ó kódà ó bu ìgbájú lu ètò ìṣèjọba wọn ni. Ó ní bàbá Tinubu àwọn gan-an lolórí agbésùnmọ̀mí. Bí gẹ́gẹ́ bẹ́ẹ̀ dẹ̀ ṣiṣẹ́ mọ́ ọmọ Yorùbá pé àìṣọmọ lọlé lọ gbèsè wa, ẹ̀yin náà fi yẹn mọ̀ wá. Kódà Fúlàní gan mọ̀ pé àìṣọmọ lọlé lọ gbèsè wa. Bàbá Tinubu fún lésì ọ̀rọ̀ ẹ o. Ó ní à, èmi è ṣe agbésùnmọ̀mí, ṣùgbọ́n ọ̀rọ̀ ẹ dàbí ẹni tó ń ṣe nǹkan ìgbọ̀nsẹ̀ ìhun ìtìjú ni tó wá fi ń yí ọmọ ẹlòmíràn lára láì mọ̀ pé òun gangan gan nǹkan tó ń ṣe nìyẹn. Ẹ̀yin náà rí, bàbá Tinubu lẹ̀ sí padà ní pé ọ̀ kó má lè dùn mí fún ẹ̀, ṣèbí nǹkan tó ń ṣe ló fi ń parọ́ ẹ̀ mọ́ mi, kí wọ́n lè sọ pé àjọ ń ṣe é ni. El-Rufai ti jáde, ó ní ṣe rí àsìkò ètò bàbá Tinubu yìí, ó ní kìkì ó lé ní o, kìkì pé wọ́n kàn ń kówó jẹ lọ ni. Ṣùgbọ́n ìbéèrè tèmi ni wípé ṣé ò sí ń bẹ́ẹ̀ ni? Torí náà El-Rufai wá fẹ́ dọ́gbọ́n yọwọ́, ṣé kò sí ní ara wọn náà ni? Ẹ wo ọmọ Yorùbá, ẹ jẹ́ á ronú, ẹ jẹ́ á ronú. Ìgbà tí El-Rufai jáde sìn tó wá ń sọ̀rọ̀, tó ń sọ kùbákùgbé ọ̀rọ̀, kódà ó bẹnu àtẹ́ lu ètò ìṣèjọba bàbá Tinubu ó lọ́dún 2, ó lóun ò rí nǹkan pàtó kan tí a lè sọ pé bàbá Tinubu ṣe. Ó lóun ò rí nǹkan pàtó kan tí a lè sọ pé bàbá Tinubu gbé ṣe fún ọdún 2, tó túmọ̀ sí wípé wasted tenure ni. Hey! Èyí ló wá mú kó wá wò sùsù kó pe bàbá Tinubu ní dájúdájú olórí àwọn agbésùnmọ̀mí lẹ́yìn náà sà. Ìyẹn náà wá mú kí bàbá Tinubu náà yarí mọ́ lọ́wọ́ tó ní o, ò rí, ò ń parọ́, nǹkan tí ò ń ṣe ló fi ń yí mi lára. Ẹ wo ọmọ Yorùbá, Yorùbá Nation la fẹ́. Ọmọ Adéyẹmọ ti dárọ̀ lẹ̀ látàrí ọ̀rọ̀ tí olóyè Ìgbòho ṣá ti jù, tó ti jù sáàrin wọn. Ẹ wá rí bó ṣe ń gbéná wojú ara wọn, tó wá ń tì síra wọn. Ìwọ ni, èmi kọ́, ìwọ ni, èmi kọ́. Ẹ gbọ́, ta ló lórí agbésùnmọ̀mí? Bẹ́ẹ̀ ni o, bọ̀dá Gúnmi ẹ bọ́ bí o, torí dàbí pé ẹ̀yin gan ẹ ò kéré nú ẹ̀. Torí tá a bá ń sọ pé àwọn tó pẹ̀lú àwọn tó bo orílẹ̀-èdè jẹ́, bọ̀dá Gúnmi, mo káwọ́ sókè fún yín, ẹ̀yin náà ò kéré nú ẹ̀. Ẹ wo ọmọ Yorùbá, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ já ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ já gbọ́ nǹkan tí àwọn èèyàn sọ. Yorùbá Nation is the way, no retreat, no surrender. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó yé mi. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó yé mi o. Ó ní ṣé ẹ fẹ́ gbọ́? Bàbá rẹ̀ Tinubu, lóbi mi tọ́ka bò. Ó ní wọ́n ti mọ májẹ̀mú àti múlẹ̀ tó bá wọn dá o. Bẹ́ẹ̀ ni tí ó fi lè rí igi ẹ̀ tó dẹ̀ fi wọlé. Wọ́n ní fún díẹ̀ yìí dákẹ́ ẹnu ẹ, bọ̀dá El-Rufai. Bẹ́ẹ̀ ni o, wọ́n ní àwa ọmọ bàbá Tinubu torí pé ó ti bójú wa jẹ́. Tinubu tí ó ti rán àwọn ìran Fúlàní sílẹ̀ Yorùbá, àbí? Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó yé wa pé Yorùbá Nation ti dé o láti dúró. Bẹ́ẹ̀ ni Yorùbá Nation ti dé láti dúró. Tẹ́ẹ̀dá àlàyé kankan. Kódà ọ̀ lè dá dúró. Ẹ má dá Yorùbá dúró. Àtọ̀run màlọ́ Ọlọ́run ti kọ́.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni kò jẹ́ pé ẹni kí El-Rufai ṣàlàyé o. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni wípé kó ṣàlàyé ilé bàbá rẹ̀, ibo ni ilé bàbá El-Rufai wà. Ọmọ màlá, ọmọ Màlí ni. Bẹ́ẹ̀ ni ìkan tún jẹ́ kó wà o. Ó ní ṣẹ́rí gbogbo ẹ̀yin olórí bókobòko yìí, Fúlàní purọ́purọ́ yìí, gbogbo yín lẹ máa kúkú àìtọ́jọ́ o. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ẹ ò ní kú sí ibi ẹ aṣọ yín wà. Ẹ ti fi wá yín, ẹ ti wá fi hàn bàbá Tinubu. Bàbá Tinubu náà ẹ ṣẹ̀ wá sọ fún yín pé kò sí wàhálà. Tẹ bá lẹ́ ya wèrè, èmi gan gìràn. Yorùbá Nation, no retreat, no surrender. Yorùbá Nation is not something we can negotiate because ó ti kúrò ní restructuring, ó ti bọ́ sí is a must. A gbọ́dọ̀ gba orílẹ̀-èdè wa ni. Nítorí láti save a lot of souls, láti reduce ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí, Yorùbá gbọ́dọ̀ wá sí ìmúṣẹ. Ó ti sú wa. Èyí tó pa wá ti tó. Yorùbá, ẹ jẹ́ á ronú, ó ti sú wa. That's why we say Yorùbá Nation is not negotiable. We want our freedom. Yorùbá Nation ni no retreat, no surrender. Give us our freedom. Yorùbá Nation la fẹ́. Bẹ́ẹ̀ nìkan tún jẹ́ kó yé mi o. Ó ní ẹ wo Ṣèyí Tinubu, dákun sọ fún bàbá rẹ o, kó fún wa lómìnira wa o. Ṣèbí Tinubu ló mú un lọ joyè ní ọ̀dọ̀ ọba Àwùjalẹ̀, ìyẹn El-Rufai. So ó ti wá fẹ́ fi ojú olóore, ó dà pé ó fi gúngi ọ̀pẹ ni, kò ṣe pé ó fi kọ́gi mọ́, ó fi ojú olóore gúngi ọ̀pẹ ni, ó ń pẹ́ kójú olóore tó fọ́. Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ nìkan jẹ́ kó yé wa pé ó ń pẹ́ o kójú olóore tó fọ́. Ẹ wo, ẹ má jẹ́ ń tàn yín. Let's be sincere of what value is our Yorùbá land obas. Kí ni ládàrí àwọn ọba wa ilẹ̀ Yorùbá? Àbí kí ni nǹkan tí wọ́n ṣe láti rí pé àwọn dẹ́kun ìpànìyàn nílẹ̀ Yorùbá? Ojoojúmọ́ wọ́n tún ṣe báyìí. Àwọn olórí wa ṣe ní ibi tẹ́lẹ́kùn ti sunkún làwọn ti ń yọ̀. Ẹ wo ẹ̀yin ìyá mi, bàbá mi, ẹ bá mi bó kó lọ fà. Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó pé ṣẹ́rí El-Rufai àti Buhari ni wọ́n kó àwọn Fúlàní wá sí Nàìjíríà, ìyẹn ní ọdún 2015. Síbẹ̀ dìsín, a lè sọ pé àwa tá fọwọ́ ara wa pé ṣoṣo, àti wá kọjá, àti rí kọjá ṣoṣo. Ẹ bá mi bó kó lọ fà, ẹ like, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀, ẹ jẹ́ yà àwọn èèyàn pé Yorùbá Nation ni o. La fi ń kí yín pé God bless Yorùbá Nation. Ó dàbọ̀.